Ẹ jẹ́ máa kí yín níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín lákòókò yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ eléyìí tó ń rí sí ẹ̀ṣẹ̀ ìfipábánilò tó fìdí kalẹ̀ sí Ìkẹjà ní ìlú Èkó ló ti pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rèé fi ọ̀dọ́mọkùnrin kan, ọmọ ọdún 27, 27 years, Owólabí Ọlábísí, sí ọgbà àtúnṣe náà ní ọjọ́ Ajé èní lórí ẹ̀sùn wípé ó fipá bá ọmọ alájọgbélé rẹ̀ lò, ọmọ ọdún 8. Ọlábísí ni ó ṣàlàyé pé òun ò jẹ̀bi o, nítorí pé òun kò wọlé sára ọmọdébìnrin náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ìjọba ìpínlẹ̀, ìyẹn Abímbọ́lá Abọ́ládé, sọ fún ilé-ẹjọ́ wípé arákùnrin náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 18 oṣù kínní ọdún tó kọjá, ọdún 2023, ní Ojú Ẹlẹ́gbà, Sùúrùlérè ní ìlú Èkó. Arábìnrin náà ní Ọlábísí ni ó ṣe ẹ̀ṣẹ̀ náà nípa wípé ó ti ọwọ́ rẹ̀ bọ ojú ara ọmọdébìnrin náà, eléyìí tó sì tako ìwé ẹ̀ṣẹ̀ ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ adájọ́ Abíọ́lá Ṣọládòye pa á láṣẹ wípé kí Ọlábísí kó lọ rèé máa gbatẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n náà títí di inú oṣù kejì tóun máa farabalẹ̀ gbọ́ ẹjọ́ rẹ̀. Àwọn jàǹdùkú tí wọ́n fura sí wípé ó ṣeé ṣe kí wọ́n jẹ́ ajínigbé ni wọ́n jí bàbá ẹni 70 ọdún, 70 years, kan tó jẹ́ àgbẹ̀ àti alàgbà nínú ìjọ Ìràpadà Redeemed Christian Church of God, ìyẹn eléyìí tí olú ìjọ náà wà ní ìlú Ìjẹ̀bú Igbó, ìjọba ìbílẹ̀ Àríwá, ìpínlẹ̀ Ògùn, ìyẹn Pa Adéìfẹ́ Ìfẹ́làjà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ wípé wọ́n jí bàbá náà gbé ní ilé rẹ̀ ní ìlú Ìjẹ̀bú Igbó ní alẹ́ ọjọ́ ìsinmi, ọjọ́ 31 oṣù kejìlá ọdún tá a lò kọjá, nígbà tó ń múra láti máa lọ sí ilé ìjọsìn fún ìsìn ìrékọjá sí inú ọdún tuntun. Gẹ́gẹ́ bí ikọ̀ ìwé ìròyìn ṣe kọ tí ó sì bá àwọn mọ̀lẹ́bí sọ̀rọ̀, àwọn mọ̀lẹ́bí bàbá náà ní àwọn ajínigbé náà ni wọ́n ti kàn sí mọ̀lẹ́bí tí wọ́n sì ti béèrè fún mílíọ̀nù lọ́nà 50 owó náírà, ₦50 million. Ẹni tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ náà ní lóòótọ́ lóòótọ́ o ni wọ́n jí bàbá náà gbé ní alẹ́ ọjọ́ ìsinmi, ọjọ́ 31 oṣù kejìlá ọdún tá a lò kọjá, nígbà tí ó múra láti máa lọ sí ilé ìjọsìn fún ìsìn ìrékọjá sínú ọdún tuntun, tí àwọn ajínigbé náà sì ti kàn sí mọ̀lẹ́bí bàbá wípé àwọn máa gba ₦50 million, ìyẹn 50 owó mílíọ̀nù owó náírà, owó ribiribi. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe ìdínàdúrà pẹ̀lú àwọn ajínigbé, àwọn ní àwọn máa san mílíọ̀nù 10 owó náírà, tí ìṣẹ̀lẹ̀ náà tó sì ti tó iléeṣẹ́ ọlọ́pàá Ìjẹ̀bú Igbó létí. Ẹni tó jẹ́ alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abíọ́dún Alámùtù, nígbà tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó ní lóòótọ́ lóòótọ́ ni wọ́n jí bàbá náà gbé o, tí àwọn sì ti ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé àwọn rí bàbá náà gbà padà, tí àwọn sì fà á lé mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́. Alámùtù ní iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ lójú méjèèjì láti rí i pé àwọn rí bàbá náà gbà padà lọ́wọ́ àwọn ajínigbé, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ajínigbé náà wọ́n ń gbìyànjú láti máa dà wọ́n ríboríbo nítorí ibi tí wọ́n wà wọn ò fẹ́ káwọn mọ̀, ṣùgbọ́n àwọn ń sa ipá àwọn ní gbogbo ọ̀nà tí àwọn sì rí i pé àwọn máa ṣe àṣeyọrí láti rí i pé àwọn tú bàbá náà sílẹ̀ nínú ìdè àwọn ajínigbé, kí àwọn sì fà wọ́n lé mọ̀lẹ́bí wọn lọ́wọ́. Ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ṣe àfihàn àwọn afurasí 29 eléyìí tí wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn oríṣiríṣiì ní ìpínlẹ̀ náà. Ikọ̀ elétò ààbò ní àwọn rọ́wọ́ tó àwọn afurasí 29 náà jákèjádò ìpínlẹ̀ náà, tí wọ́n sì ṣe àfihàn wọn ní olú iléeṣẹ́ náà eléyìí tó wà ní ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà, Adétúnjì Adeleye, ní àwọn afurasí náà ni wọ́n lọ́wọ́ nínú àwọn ìwà ọ̀daràn bíi ìjínigbé, ìdígunjalè, ìjálé onílé, ìjà ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù àti jíjí ọ̀kadà gbé. Ó ní nígbà tí àwọn ikọ̀ àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ojúlalákànfin sọ́rí kiri àárín ìlú láàrin ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n rọ́wọ́ tó àwọn afurasí 29 náà eléyìí tí wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ ibi káàkiri ìpínlẹ̀ náà. Àwọn iṣẹ́ ibi bíi ìjínigbé, ìdígunjalè, Ìfọ́lé onílé, ìfọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, jíjí ọ̀kadà gbé àti pàápàá jùlọ àwọn kan lára àwọn afurasí náà tí wọ́n já tí wọ́n sá jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n láàrin ọ̀sẹ̀ kan síra wọn, tí wọ́n sì tún lọ síta láti lọ́ọ́ máa tún fọ́ ilé onílé, fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù bákan náà. Adeleye ní gbogbo àwọn afurasí wọ̀nyí ni wọ́n máa tóó fojú ba ilé-ẹjọ́ tí wọ́n sì fimú kó ààtò òfin lẹ́yìn tí ìwádìí bá tán lórí wọn. Bákan náà ni ó sọ ọ́ di mímọ̀ wípé ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí àwọn kan eléyìí tó sì jẹ́ pé àwọn amòòkùnṣìkà tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi náà ní ọwọ́ máa tó tẹ̀ láìpẹ́. Àwọn kan wà nínú wọn tó jẹ́ pé iṣẹ́ ìjínigbé ni àwọn yàn láàyò. Bákan náà, àwọn kan wà tó jẹ́ pé jíjí ẹrù inú ilé onílé ni àwọn yàn láàyò. Bẹ́ẹ̀ làwọn kan ń jí kókó oníkòkó tí wọ́n sì ń jí irin àti epo dísù gbé pẹ̀lú. Gbogbo àwọn oníṣẹ́ ìbàjẹ́ yìí ni wọ́n máa tóó fojú ba ilé-ẹjọ́ ní kòpẹ́kòpẹ́ tí wọ́n sì fimú kàtà òfin. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí.